Ẹ máa kó ojúmọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, nílé lóko lẹ́yìn òdì, ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wá lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television. Wákàtí Àánú lètò tó ń dé sétí gbọ̀nyìn pẹ̀lú èmi ọmọ yín, Ambassador Rotimi Orílùwàlẹ̀mí jẹ́ ọmọ wòlíì obìnrin. Ẹ kí ni ohun gan tí à ń pè ní àánú? Àánú ni ohun tí ènìyàn ò fọkàn sí, ohun tí ènìyàn rò pé ó ti kọjá lára òun. Àánú ni ohun tí ènìyàn lẹ́tọ̀ọ́ sí tá yọ̀ǹda fún ènìyàn. Yorùbá máa ń bọ̀, wọ́n ní kìràkìtà ọ̀dọ́là. Ǹjẹ́ mọ̀ pé àwọn kan wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì, wọ́n á jáde ní ìdájí, ó di alẹ́ pátápátá kí wọ́n tó wọlé? Ẹlòmíì dẹ̀rẹ̀, bílẹ̀ ò bá mọ́ tán dáadáa, kò ní jáde, á ṣẹ̀ jáde nígbà tílẹ̀ mọ́ láti lọ wá nǹkan tó máa jẹ mímu. Ọlọ́run dẹ̀ tún mú kí ìrọ̀rùn dérú bá rẹ̀ ń bẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ ń jáde láti ìdájí tó yẹ pé òru gànjọ́ ló máa tún wọlé, ó tún dìdájí ọjọ́ kejì kó tó jáde. Àánú òyàlé rẹ̀. Ohun tí ènìyàn lẹ́tọ̀ọ́ sí tí a dìídì yọ̀ǹda fún ènìyàn, òun ni wọ́n ń pè ní àánú. Ó dá gbogbo ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo gbàdúrà, àánú tó tọ́ tí wò lẹ́tọ̀ọ́ sí, àánú tí wọ́n sọ pé kò sí nínú ìran rẹ mọ́, àánú tí wọ́n sọ pé kò sẹ́ni tó lò rí nínú ìran rẹ, Ọlọ́run máa yọ̀ǹda fún ọ.
Àmín Jésù.
Ẹ ká ṣáájú, Ọlọ́run ọba mi òkè, adúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ ni apá ńlá tó solé ayé ró, ẹ̀mí àwọn wòlíì, kìnìún ẹ̀yà Júdà, apá ńlá tó solé ayé ró, Ọlọ́run tí kò yí padà, gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ́ awúwo má ṣe gba wo bí ọ̀pá ẹlẹ̀kẹ́, Ọlọ́run tó ń gbé inú ènìyàn tó ń fọhùn jáde, agbé orúkọ mímọ́ rẹ̀ ga. Ajínrere, ẹ bá wa kọrin yìí sí ọba àwọn ọba.
Bàbá, wá fi àánú lábẹ́ ayé mi wò, kí ayé mi kó lè yí padà sí rere. Ayérayé o, wá fi àánú lábẹ́ ayé mi wò, kí ìyípadà ọ̀tun kó lè dé bá ayé mi. Torí wípé ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí
Kí ni kókó tí a fẹ́ gbéyẹ̀wò láàrin ìṣẹ́jú díẹ̀ lórí prógrámù yìí kan, Wákàtí Àánú? Òun náà ní ìbẹ̀wò, ìbẹ̀wò, ìbẹ̀wò. Tá a bá ń sọ nípa ìbẹ̀wò, ajínrere, ìbẹ̀wò jẹ́ ohun tí ènìyàn ti lérò pé kò ṣe é ṣe mọ́, ibi tí ènìyàn ti kọjá, tó gbà kọjá, tó dẹ̀ fi ire sílẹ̀. Ẹ gbọ́, ìwé mímọ́ sọ wípé yóò sì ṣe nígbà tí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ gbogbo àti àṣẹ rẹ̀ tó pa fún ọ lónìí. Ó ní ìjọ Olúwa Ọlọ́run rẹ yóò bùkún ọ. English Bible sọ pé the blessings of the Lord will come unto you and overtake you, which means the blessings that you have left behind looking for the things of the world. Ìbùkún àti ọrọ̀ tó ti fi sílẹ̀, tó ti kọjá lára rẹ̀. Ẹ irú àwọn tí a ń sọ nìyí. Ìbẹ̀wò jẹ́ ohun tí ènìyàn ti kọjá lára rẹ̀. Ó yẹ ńgbà mí ọjọ́ orí, àwọn pé ọjọ́ orí mi máa ti tún lọ. Ẹlòmíì kò fi, ó fi àárọ̀ jẹ̀yà, ó fi ọ̀sán jẹ̀yà, ìgbà tó dọjú alẹ́ tó tún yẹ kó máa gbádùn, ó tún wò pé irú ayé wo lòún wà. Ṣùgbọ́n bí ìbẹ̀wò bá ti irú ayé ẹni bẹ́ẹ̀ jáde wá, àwọn ènìyàn péjọ láti celebrate ẹni yẹn. Ó dá, mo gbàdúrà fún ọkàn tó ń gbọ́ mi, mo gbàdúrà fún ojú tó ń rí mi, mo gbàdúrà fẹ́ni tó ń ṣàmì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbẹ̀wò láti ọ̀run wá, ìbẹ̀wò tó tiẹ̀ fọkàn sí, lórúkọ Jésù, Ọlọ́run máa fi wá ọ rí.
Àmín Jésù.
Mo gbàdúrà, mo ní Ọlọ́run máa fi wá ọ rí.
Àmín.
Ìrere ti Jòhánù orí 21, orí tó gbẹ̀yìn náà nìyẹn nínú ìrere ti Jòhánù, ní ẹsẹ̀ 3, nígbà tó dà pé Pétérù àtàwọn ọmọ ìwọ̀n ò rí Jésù mọ́, wọ́n wò pé mo ní Jésù lè gbà. Wọ́n ti gbàgbé ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé nígbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi. Pétérù wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn tó kù, ó ní ẹ wò ó, èmi fẹ́ lọ pẹja o. Àwọn ọmọ ẹ̀yìn náà sọ pé àkòsí nǹkan tá a fẹ́ ṣe, òun ló lórí wa, ẹ jẹ́ ká tẹ̀lé lọ láti lọ pẹja. Ó dà, mo gbàdúrà fún ọ, ẹni tó máa bá rìn tó máa kó bá ayé ẹ, lórúkọ Jésù, ọ̀yá àánú kó pé yín níyà lónìí.
Àmín Jésù.
Mo gbàdúrà, ẹni tó ń bá rìn lọ́wọ́lọ́wọ́ tó ń kó bá ìrìn àjò ayé ẹ, tí ò jẹ́ kí ògo kó fọhùn, tí ò jẹ́ kí àánú kó fọhùn, mo gbàdúrà, ó yá, àánú kó pé yín níyà.
Àmín Jésù.
Mo ní àánú kó pín yín níyà.
Àmín.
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 Ìbẹ̀wò tó ti ń retí láti ọjọ́ pípẹ́, olórin ẹ sọ pé ajé rẹ̀ bá mi kọ́ ní Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀.
Jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé.
Bàbá.
Ọlọ́run mi, mo ń bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti ń bá wọn yọ̀yọ̀yọ̀ o, Ọlọ́run ayọ̀ mi. Mo rántí ọjọ́ ta ó yọ fèémì náà o. Ẹ̀gàn yìí má pọ̀ jù, Ẹ̀yẹ kí wọ́n kémi náà láyé mi kú oríire.
Elizabeth aya Zakaraya, ọjọ́ orí ti lọ lórí rẹ̀, ọjọ́ rẹ̀ ti di ogbó tán, ṣùgbọ́n lọ́jọ́ tí ìbẹ̀wò dé ọ̀dọ̀ rẹ̀, Maria ló fojú kan, òun náà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé o. Ó ní, "Mo rí ọ, Maria, alábùkún ni fún ìwọ nínú àwọn obìnrin, nítorí pé mo rí ọ, ọlẹ̀ ayọ̀ sọ nínú mi." Nígbà tí a sọ fún Zakaraya pé ìyàwó rẹ̀ máa lóyún, ó ní, "Kí ni yóò jẹ́ àmì?" Ó dánṣẹ́ Ọlọ́run wò. Ọlọ́run sọ fún pé, wòlíì sọ fún pé, áńgẹ́lì sọ fún pé, wo ò ní lè sọ̀rọ̀ títí tá a máa fi bí ọmọ yẹn. Ó mo gbàdúrà, ìwọ tó lè rí àmì ṣe, ẹni tó máa pàdé tó máa liberate ayé ẹ lórúkọ Jésù, ó yá, àánú kó gbé ọ pàdé rẹ̀.
Àmín.
Mo gbàdúrà, mo ní àánú kó gbé ọ pàdé rẹ̀.
Àmín.
Mo ní àánú kó gbé ọ pàdé rẹ̀.
Àmín.
Àánú kó gbé ọ pàdé rẹ̀.
Àmín.
Ẹni tó máa pàdé tí ìgbé ayé rẹ̀ máa fi ní ìtumọ̀, ẹni tó máa pàdé táyé máa fi kóra jọpọ̀ láti celebrate ẹ lórúkọ Jésù, ó ní àánú kó gbé yín pàdé.
Àmín.
Mo gbàdúrà, mo ní àánú kó gbé yín pàdé.
Àmín.
Mo gbàdúrà, mo ní àánú kó gbé yín pàdé.
Àmín.
Ìbẹ̀wò tó tiẹ̀ fọkàn sí. Ó ẹlòmíín sọ pé ọjọ́ orí ti lọ lórí mi. Nígbà tí Jacob wọ ilẹ̀, tí Jacob máa fi wọ ilẹ̀ Íjíbítì, ohun tí Fáráò béèrè lọ́wọ́ rẹ̀ náà ni pé, ó ní, "Bàbá, how old are you? Ẹ tó ọmọ ọdún mélòó tí ọjọ́ orí yín ti lọ?" Ṣùgbọ́n nípasẹ̀ Joseph, Jacob gbádùn ti gbogbo ìgbésí ayé rẹ̀, ìgbésí ayé rẹ̀ tó ti fi jẹ ìyà. Mo gbàdúrà, ìwọ tó lè rí àmì ńlá ṣe, ìwọ tó rò pé ọjọ́ orí ti lọ, ó lè dọlọ́mọ láyé mọ́, mo gbàdúrà, ó yá, àánú kó ṣí ọ nínú.
Àmín.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo ní àánú kó ṣí ọ nínú.
Àmín.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo ní àánú kó ṣí ọ nínú.
Àmín.
Mo ní àánú kó ṣí ọ nínú. Mo ní àánú kó ṣí ọ nínú.
Àmín. Àmín.
Àánú kó ṣí ọ nínú.
Àmín.
O ti káàkiri káàkiri, ayé ti gàn án bí Anna, Pẹ̀nínà gan Anna. Ṣé mi ni mo kó bá yín ni? Èmi mo ní kẹ́ ẹ má dán ọlọ́mọ láyé ni. Ẹni tí wọ́n gbé tẹ̀lé, ó lọ sí Ṣílò lọ́jọ́ kan, lọ́jọ́ àfiyèsí, lẹ́yìn ìgbà tí wọ́n ṣoore ọ̀fẹ́ tán, ó kúnlẹ̀ níwájú Ọlọ́run rẹ̀. Bíbélì sọ pé kìkì ètè rẹ̀ ló ń mè. Wòlíì tó sọ fún ní, ìwọ ọmọbìnrin, ó ti pẹ́ tó nínú ọtí wáìnì rẹ̀. Ẹlòmíì náà ló pé ṣe ló ti yó pẹ̀lú bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran kiri, nítorí pé ogun tó ń jà ọ́, ìṣe ló kó sí ọ lórí, ìṣe ló kó sí ọpọlọ rẹ, kò jẹ́ kó mọ ohun tó ń ṣe. Wọ́n dà, mo gbàdúrà, ogun tó sọ ọ́ darúgbó ọ̀sán gangan, ogun tó sọ ọ́ darúgbó ọ̀sán gangan, àánú ìbẹ̀wò láti ọ̀run lórúkọ Jésù, ó yá kó bẹ ayé rẹ wò.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó bẹ ayé rẹ wò.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó bẹ ayé rẹ wò.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó bẹ ayé rẹ wò.
Àmín.
Àánú kó bẹ ayé rẹ wò.
Àmín.
Ogun tó sọ ọjọ́ orí rẹ di ògbó, tó mú kí ọjọ́ orí ó lọ lórí rẹ, ó yá, àánú kó fà á lónìí.
Olúwa. Àmín.
Torí a kọ wípé ibikíbi tí bàbá mi ò bá gbé, ó ní a ó fàtú, a ó dé tí gbogbo tí gbogbo, a ó á dà sínú adágún náà, a ó sọ iná sí.
tí gbogbo tí gbogbo.
Mo gbàdúrà, ogun tá a gbé sínú ìṣẹ̀dá rẹ láti ọjọ́ ìbí, ọwọ́ tó gbé ọ nínú ẹ̀jẹ̀, ọwọ́ tó gbé ọ ní kékeré, ètò sọ ayé rẹ sínú ogun, mo gbàdúrà lónìí, ọwọ́ náà, ó yá, iná kó palẹ̀ rẹ̀ mọ́.
Ẹ̀mí mímọ́ o. Àmín.
Iná kó palẹ̀ rẹ̀ mọ́. Iná kó palẹ̀ rẹ̀ mọ́.
Àmín.
Iná kó palẹ̀ rẹ̀ mọ́. Iná kó palẹ̀ rẹ̀ mọ́. Iná kó palẹ̀ rẹ̀ mọ́.
Àmín.
Mo béèrè fún ìbẹ̀wò láti ọ̀run.
Olúwa.
Mo béèrè fún ìbẹ̀wò láti ọ̀run.
Olúwa.
A kọ wípé Éfátà, ọ̀run ṣí. Ọ̀run ìbẹ̀wò rẹ lónìí lórúkọ Jésù, ó yá kó ṣí.
Àmín.
Ọ̀run ìbẹ̀wò rẹ lónìí lórúkọ Jésù, ó yá kó ṣí.
Àmín.
Ọ̀run ìbẹ̀wò rẹ lónìí ló pa á láṣẹ lórúkọ Jésù Kristi tí Násárẹ́tì, ó yá kó ṣí.
Àmín.
Stefanu wípé ó ní mo sì rí ọ̀run ṣí. Acts of Apostles 7:55, ó ní mo rí ògo Ọlọ́run, mo rí Jésù tó dúró níwájú ìtẹ́, mo rí ògo rẹ̀ tí ó sì sọ̀kalẹ̀. Mo gbàdúrà, a kọ wípé ògo Olúwa sì kún tẹ́ḿpìlì náà. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ògo Ọlọ́run tó ti retí látọjọ́ pípẹ́ wá, ó yá, àánú kó gbélé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Àánú kó gbélé ọ lọ́wọ́.
Àmín.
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 Nígbà tí
Torí pé àwọn tó rí ọ o, ayé wọn yí padà.
Bàbá. Bàbá.
Jẹ́ kí n rí ọ nínú ayé mi. Jẹ́ kí n rí ọ lórí iṣẹ́
Olúwa, ìwọ náà máa béèrè, Olúwa, jẹ́ kí n rí ọ nínú ayé mi, nínú ìgbéyàwó mi, nínú ìdílé mi, nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi.
Jẹ́ kí n rí ọ nínú ayé
Ọlọ́run, jẹ́ kí n rí ọ. Ọlọ́run, jẹ́ kí n rí ọ.
Àwọn tó rí ọ o,
Àwọn tó rí ọ, ayé wọn yí padà. Ó ní dandan kí ìgbé ayé tiẹ̀ náà kó yí padà lónìí.
Jẹ́ kí n rí ọ nínú ayé mi.
Ìwọ máa béèrè, máa béèrè, máa béèrè. Ó dà, mo gbàdúrà, àwọn tó rí Jésù, ìgbé ayé wọn yí padà. Ọkùnrin tí odò Bẹ́sáídà, ọjọ́ tó fojú kan Jésù, ọjọ́ náà la mú àrùn rẹ̀ kúrò. Ẹni tó ti wà ní àrùn ẹ̀gbà fún 38 years, Jésù dẹ̀ gbé dìde, ó ní gbé àkéte rẹ kí o sì máa rìn, nítorí pé ó rí ìbẹ̀wò Ọlọ́run.
Olúwa,
Ó ní mo fẹ́ ìfọwọ́tọ́ Jésù, mo fẹ́ ìfọwọ́tọ́ Bàbá, mo.
Olúwa. Olúwa.
Mo fẹ́ ìfọwọ́tọ́ Jésù, mo fẹ́ ìfọwọ́tọ́ Bàbá, mo fẹ́ ìfọwọ́tọ́ Jésù, mo fẹ́ ìfọwọ́tọ́ Bàbá, mo fẹ́ ìfọwọ́tọ́ Jésù, mo fẹ́ ìfọwọ́tọ́ Bàbá. Ó dá ìfọwọ́tọ́ ìdàpọ̀ tí ọ̀run tó máa dàpọ̀ mọ́ ayé ẹ lónìí.
Olúwa.
Tó bá rí àmì ńlá ṣe lórúkọ Jésù, èyí tí ó gbé ọ dìde kúrò nínú ìran ayé tó wà, èyí tí ó gbé ọ dìde kúrò nínú ìran òṣì tó wà, lórúkọ Jésù, ó yá kó wọnú ayé ẹ.
Àmín Àmín.
Mo gbàdúrà, mo ní kó wọnú ayé ẹ. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ má gbàgbé, iléeṣẹ́ kan ló ṣe agbátẹrù ètò yìí. Àwọn náà ní Wisdom Yard Nigeria Limited. Àwọn tí wọ́n ń ṣe Nọ̀pá Bàbìtà, Nọ̀pá Bá Mixture, Nọ̀pá Bá Tonic. Àwọn ni wọ́n ń ṣe agbátẹrù ètò yìí. Àwọn náà ní ká máa lọ pé àwọn wà lẹ́yìn wa. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run ọ̀gá mi fún ọ̀gá mi pàtàkì, gíwá àti àgbà iléeṣẹ́ yìí, Dr. Prince Adeleke Noah Àjàlá Kòsàngbà, transformer fáwọn bọ́ìsì tí ò níná. Amójú ẹ̀rọ mi bá ń gbé sókè, mò ń bọ̀, mi ò tí ì dé.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí náà, alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, àti ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.
Omijé ojú mi ń béèrè àánú rẹ, Bàbá. Omijé ojú mi ń béèrè àánú rẹ, Bàbá. Fi aṣọ ojú rere wọ̀ mí, Ọlọ́run mi. Aráyé retí ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ, Bàbá mímọ́. Ọdún yìí lọ, oṣù yìí lọ, omijé ojú mi ń béèrè àánú rẹ.
Gbọ́, níbi tó ti ń sọkún, tí ò ti rẹ́ni tí ó rẹ̀ ọ́ lẹ́kún, ìbẹ̀wò láti ọ̀run wá tí ó pa ọ́ lẹ́rìn ayọ̀ lórúkọ Jésù, ó yá kó wọnú rẹ lọ.
Àmín Àmín.
Kó wọnú ayé rẹ lọ. Kó wọnú ayé rẹ lọ.
Àmín.
Ibi tí à ń kà lọ lẹ́ẹ̀kan, nígbà tí wọ́n jáde lọ, wọ́n tẹ̀lé Pétérù. Gbogbo òru ni wọ́n fi pẹja, wọn ò rí ohunkóhun pa. Wọ́n tiẹ̀ ti ń fọ àwọn wọn láti kúrò nínú etí odò, láti kúrò nínú odò. Jésù wá farahàn, ó ní, "Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ lóhunkóhun bí?" Wọ́n làwa kò ní, gbogbo òru la fi ṣiṣẹ́, ṣùgbọ́n àrí ohunkóhun. Mo gbàdúrà, níbi tó ti ń ṣe àṣedànù, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo ní àánú kó bẹ ayé rẹ wò.
Jésù. Àmín Jésù.
Níbi tó ti ń ṣe àṣedànù, àánú kó bẹ ayé rẹ wò.
Àmín.
Mo ní àánú kó bẹ ayé rẹ wò.
Àmín.
Ìwọ àgàn tó gbọ́, tó ń gbóhùn mi ní ìṣẹ́jú yìí, gbogbo ogun ìbànújẹ́ oṣooṣù wà ní àkíní tuntun wá láti ọdún tó ti wọlé ọkọ, tí ò sí àánú, tí ò sí ọmọ.
Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o.
Ó dá, mo gbàdúrà, níbi tó ti ń sọkún, tó ti ń wojú Ọlọ́run fi ọmọ, bí Ọlọ́run bá ṣí Ànà nínú, bí Ọlọ́run ṣí Elizabeth nínú, mo gbàdúrà, ó yá, inú rẹ kó ṣí lónìí.
Àmín.
Inú rẹ kó ṣí lónìí.
Àmín.
Inú rẹ kó ṣí lónìí.
Àmín.
Inú rẹ kó ṣí lónìí. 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 Inú rẹ kó ṣí lónìí.
Àmín.
Adéhìnrere, olùṣọ́ àgùntàn kan, olùdásílẹ̀ ìjọ ni. Ọmọ rẹ̀ ń ṣe àgbèrè. Nígbà tí ọmọ rẹ̀ ń ṣe àgbèrè, ó lọ yọ oyún, wọ́n bá wúńbù rẹ̀ jẹ́, ó bá kọ́ lọ́mọ, nítorí pé ọmọ yẹn sọ fún bàbá ẹ̀ kó lóyún, ó bá kọ́ lọ́mọ. Nígbà tó wá di ọjọ́ kan lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n wá mú àwọn èèyàn wá wá pé wọ́n fẹ́ fẹ́ ọmọbìnrin. Bàbá dìde, ó ní, "Ẹ wò ó, ìgbéyàwó tẹ́ fẹ́ ṣe lónìí, mi ò lọ́wọ́ sí o, àfi tó bá pé Ọlọ́run ló tọ́ láti wá fẹ́ ọmọbìnrin." Ọmọkùnrin yẹn sọ pé Ọlọ́run ló tọ́ ọ, nítorí ọmọbìnrin tó ń wò yìí, ó ní kò sí nínú inú nínú ẹ̀ mọ́, kó má bàa di pé lọ́la wàá wá sọ òkúta fún mi pé mo gba nǹkan lọ́wọ́ ẹ̀, torí náà ńkọ́, mi ò lóhun kóhun gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn dẹ̀ lóun fẹ́ fẹ́ bẹ́ẹ̀ pé ìmọ̀ Ọlọ́run ni. Gbọ́, tó bá wò ó, tó bá lè rí àmì ṣe.
Ah, Jésù.
Gbogbo ohun tó tọwọ́ bọ̀, ẹ̀ṣẹ̀ tó tọwọ́ bọ̀ tí ògo fi sọnù, mo ní àánú kó parẹ́ lónìí.
Jésù. Àmín Jésù.
Mo ní àánú kó parẹ́ lónìí.
Àmín.
Mo ní àánú kó parẹ́ lónìí.
Àmín.
Àánú kó parẹ́ lónìí.
Àmín.
Ìgbà tí ọmọbìnrin máa fi rí ìbẹ̀wò Ọlọ́run lẹ́yìn ọdún 2, Ọlọ́run kọ sí bàbá rẹ̀, ó ní kó pè é, kó tì mọ́nu yàrá kan fódìdí ọjọ́ 9, kò gbọ́dọ̀ róòrùn. Ó ti ọmọbìnrin mọ́ yàrá fódìdí ọjọ́ 9 láì jẹ láì mu. Bàbá rẹ̀ ń gbàdúrà fún lẹ́nu ọ̀nà. Lẹ́yìn ọ̀rẹ́yìn tó jáde, nígbà tó máa di oṣù kẹta sí, ó lóyún sínú. Oyún kẹ̀.
Wá bá mi gbé alẹ́ fẹ́rẹ́ lẹ́tàn, òkùnkùn ṣú, Olúwa bá mi gbé.
Ìbẹ̀wò yìí dáa.
Bí olùràn
Ìbẹ̀wò yìí dáa. Alẹ́ ńlẹ́ lọ bàbá mi.
Mi rọ́bà yẹ.
Ọlọ́run mi, alẹ́ ń lẹ́ lọ, ilẹ̀ ń ṣú. Ilẹ̀ ń ṣú.
Ìrànlọ́wọ́ aláìní wá bá mi gbé.
Orí akọ wípé bí ẹkún pẹ́ dalẹ́, ayọ̀ máa ń bọ̀ lówùúrọ̀. Ah, nígbà tí ó máa di oṣù mélòó kan sí, ọmọbìnrin lóyún.
Jésù.
Bàbá yẹn kọ́ gbọ́ pé ó lóyún, ó lóyún, ó lódìgbà tó bá bímọ kí n tó confirm. Olùdásílẹ̀ ìjọ, nítorí pé ìgbàgbọ́ rẹ̀ yẹ̀ pé a tó ṣe ṣe ṣá, ọmọbìnrin bímọ, ó bí ọkùnrin làǹtìlanti. Níbi tí bàbá yìí ti fẹ́ lọ sọ orúkọ ọmọ, ó tún sọ lójú gbogbo èrò pé ọmọbìnrin kò ní ilé ọmọ, ṣùgbọ́n Ọlọ́run tó gbé ilé ọmọ síbẹ̀. Mo gbàdúrà fún ìwọ tó gbọ́ mi, ó nílé ọmọ ni, ó nílé ọmọ ni, ìrìn tó rìn lánàá tí ògo fi sọnù, tó fi dọlọ́mọ láyé, mo gbàdúrà, ó yá, àánú kó parẹ́ lónìí.
Àmín, Jésù.
Mo ní àánú kó parẹ́ lónìí.
Àmín.
Ó yá, ìwọ àgàn tó gbọ́ mi, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ó yá, gbá ọmọ rẹ.
Àmín.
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 Gbá ọmọ rẹ.
Àmín, Jésù.
Jésù sọ fún wọn pé ẹ sọ àwọn yín sọ́wọ́ ọ̀tún, wọ́n sọ sọ́wọ́ ọ̀tún, wọ́n sì kó àkópọ̀. Bí ẹja ṣe pọ̀ tó, àwọn náà kò ya. Pétérù rí i pé òun wà ní ìhòhò, ó palẹ̀ ara rẹ̀ mọ́. Nínú ìhòhò ayé tó wà, mo gbàdúrà, nínú ìhòhò ayé tó wà, ó yá, ìbẹ̀wò tó máa daṣọ àṣírí bò ọ́ lórúkọ Jésù, ó yá, kó wá ayé rẹ̀ rí.
Ah, Olúwa. Olúwa. Jésù. Àmín, Jésù.
Kó wá ayé rẹ̀ rí.
Àmín.
Kó wá ayé rẹ̀ rí. Kó wá ayé rẹ̀ rí. Kó wá ayé rẹ̀ rí.
Àmín.
Àánú ni mo béèrè o, bàbá.
Bàbá o, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o, bàbá, àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú ni mo béèrè.
Mo béèrè fún ìbẹ̀wò àánú nínú ayé àwọn oníbìsí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí.
Jésù. Jésù.
Lórúkọ Jésù, ó yá, gba ìbẹ̀wò láti ọ̀run.
Àmín.
Inú rẹ̀ kó ṣí.
Àmín, Jésù.
Gbogbo ìdíwọ́ àti ìdènà, ó yá, kó tilẹ̀kùn mọ́.
Àmín.
Olúwa kó tilẹ̀kùn mọ́.
Àmín.
Inú rẹ̀ kó ṣí lónìí.
Àmín.
Inú rẹ̀ kó ṣí lónìí.
Àmín.
Gba ọkùnrin àbíró.
Àmín.
Gba obìnrin àbíyè.
Àmín.
Gba ìbejì.
Àmín.
Gba ìbẹ́ta.
Àmín.
Gba ìbẹ́rin.
Àmín, Jésù.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin tí iṣẹ́ yín ti dìṣẹ́, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, mo ní a tún iṣẹ́ rẹ̀ ṣe.
Àmín.
A tún iṣẹ́ rẹ̀ ṣe.
Àmín.
A tún iṣẹ́ rẹ̀ ṣe.
Àmín.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Bó o bá fẹ́ pè mí lẹ́yìn prógrámù yìí, gbọ́ nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní 08030934845, 08030934845. Gbọ́, ajínrere, ẹ bá wa yin Ọlọ́run.
Ọlọ́run ni ọ́ o, ó kì í ṣe ènìyàn. Ọlọ́run ni ọ́ o,
Ọlọ́run ni kì í ṣe ènìyàn rárá.
ó kì í ṣe ènìyàn.
Ènìyàn máa sọ pé ó ti parí. Oh my God.
Ènìyàn ló ti tán. Ìwọ Ọlọ́run sọ pé ó kù.
Ìwọ sọ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní bàbá mi o.
Ènìyàn ló ti parí.
Bàbá mi ló ń ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìwọ Ọlọ́run sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni ọ́ o, ó kì í ṣe ènìyàn.
Ọlọ́run ni ọ́, Ọlọ́run ni ọ́, Ọlọ́run ni ọ́. Gbọ́, ìwọ tó rí orin yẹn kọ nínú ayé ẹ, níbi iṣẹ́ ẹ, Ọlọ́run máa jẹ́rìí ara rẹ̀.
Ah. Jésù. Àmín.
Ọlọ́run máa jẹ́rìí ara rẹ̀.
Àmín.
Ọlọ́run máa jẹ́rìí ara rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ bá fẹ́ pe ajínrere Abigail Pópóọlá, bóyá ẹni sọjí ṣe, ẹni sọmọ lórúkọ, ẹni wedding, ẹ lè pè wọ́n, wọ́n wá bá yín kọrin, wọ́n á dá yín lára yá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn tó wò wá.
zero 70 38809575.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
zero 70388095 75.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyẹn, ẹ̀rọ WhatsApp wọn náà sì tún nìyẹn. Ẹ títí ọjọ́ 8 tá a fi fayọ̀ pàdé, ẹ jẹ́ ká kọrin yìí láti fi máa kásẹ̀ lórí ètò yìí.
Bàbá ìwọ ni agbára mi mà kọ́, Jésù ìwọ ni agbára mi mà kọ́. Bàbá ìwọ ni agbára mi mà kọ́, Jésù ìwọ ni agbára mi mà kọ́. Torí pé ajá mi relé ẹkùn, ó pẹran wálé, àgùntàn mi relé ìkòkò, ẹran pẹran jẹ. Jésù ìwọ ni agbára mi mà kọ́. Torí náà la wá yọ̀, torí náà la wá yìn bàbá, torí polúwa ṣeun ara, torí náà la wá ń dúpẹ́, torí náà la wá ń yọ̀, torí La wá yìn bàbá, torí polúwa ṣòun ara, torí náà la wá ń dúpẹ́.
Tó kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ ọ̀gẹ̀. Títí ọjọ́ 8 tí a ó tún fi fayọ̀ pàdé, ire lójú owó rí, ire lójú èmi àtìyẹ́ rí ó máa rí. Ó dàbọ̀.